A kí wa kú ojúmọ́ òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25 nínú oṣù kẹta ọdún 2023. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ará àti ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, a rọ̀ wá pé kí a wo fọ́nrán yìí lókè, kí a sì ṣe àwárí àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti ṣọwọ́ sí wa nípa àwọn ìránṣẹ́ rẹ̀ ní ọ̀sẹ̀ yìí, kí a wò ó, kí a sì ṣe olùpínfúnni rẹ̀. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́, a dúpẹ́ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí ẹ mú wa rìn ní àrìnyè. Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ yín, Ọlọ́run olùtúmọ̀, ẹ túmọ̀ ọ̀rọ̀ yín fún wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó rí ibùgbé inú ayé wa, kí ògo kí ó jẹ́ tiyín, torí Jésù Kristi Olúwa wa. Àmín. A ó máa kà láti inú ìrètí Lúùkù orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 26.
Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabrieli láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù ní ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a sì máa jẹ́ Màríà. Áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe ní oore. Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà, ó sì rò nínú ara rẹ̀ pé irú kíkí kí ni èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Sáà kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ó pọ̀, ọmọ ọ̀gá ògo ni a ó sì máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un. Yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò ní pẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò wá ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà, ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni a ó máa pè é. Màríà sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi í sílẹ̀ lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará, à ń wo àkòrí tí ó sọ pé agbègbè tí ó tọ́ jùlọ fún ìlú Ọlọ́run. Agbègbè tí ó tọ́ jùlọ fún ìlú Ọlọ́run. Ibi kíkà wa òní sọ fún wa pé wúńdíá kan tí à ń pe orúkọ rẹ̀ ní Màríà yóò lóyún láì ní ìdàpọ̀ pẹ̀lú ọkùnrin kankan. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni a ó sì máa pe ọmọ náà, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Ará, ojú rere yìí kò tọ̀ ẹnìkan lásán wá. A rí Màríà gẹ́gẹ́ bí wúńdíá, bí ó tilẹ̀ jẹ́ pé ó ti ní ọkọ àfẹ́sọ́nà, ẹni tí í ṣe Jósẹ́fù. Ó pa ara rẹ̀ mọ́ kúrò nínú ìbálòpọ̀ lọ́nà àìtọ́, èyí tí ó ṣọ̀wọ́n ní ayé òde òní. Bákan náà ni ó tún gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ nípa ti ara rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí kò bá ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti ìwé ìtàn mu. Síbẹ̀, Màríà pèsè ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí agbègbè láti lò bí irinṣẹ́ fún ìmúṣẹ ìpinnu Ọlọ́run. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ohun tí à ń wò láàárọ̀ yìí ni pé Màríà jẹ́ irinṣẹ́ àti ohun èlò tí Ọlọ́run lò fún ìmúṣẹ ìlérí rẹ̀ àti ìpinnu rẹ̀. Níbi tí a kà yìí, a rí pé áńgẹ́lì Ọlọ́run wá bá Màríà wúńdíá, ó sì kí ní kíkí ti ọ̀dọ̀ Ọlọ́run pé ẹni tí a kọjú sí ṣe lóore ni, yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni a ó máa pè é, ẹni tí ó mú kí ìgbàlà kí ó wá sínú ayé. Bí a bá rí Màríà, ẹni tí ó ní ọkọ àfẹ́sọ́nà Jósẹ́fù tí kò tí ì fẹ́ra wọn sílé, ẹ̀mí Ọlọ́run yóò tọ̀ wá, yóò mú kí ó lóyún oyún Jésù Kristi, ẹni tí ó pa ara rẹ̀ mọ́, kò ṣe àgbèrè, kò ṣe ìṣekúṣe, Bí a ti rí i lónìí, bí a bá wo ayé lónìí, ẹ rí àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ wa, aṣọ tí ò dára, ìpè pé ẹ wá bá mi ṣe ìṣekúṣe, òun là ń rí nínú ayé wọn lónìí. Ṣùgbọ́n Màríà wúńdíá, ó pa ara rẹ̀ mọ́, ó ya ara rẹ̀ sọ́tọ̀, ó sì pèsè ara rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run bí agbègbè láti lò síwájú sí i. A ó rí i pé Màríà wúńdíá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, èyí tí a ti ẹnu áńgẹ́lì Gabrieli wàá sọ fún un. Ará, kí ni ẹ rò pé ó ran Màríà lọ́wọ́ láti jẹ́ pé irú ẹni irú rẹ̀ la kọjú sí ṣe lóore?
Ohun tí ó ran Màríà lọ́wọ́ ni ìpinnu. Ó ṣèpinnu pé àwọn ẹlòmíràn lè máa ṣe báwọn ayé ṣe ń ṣe, ṣùgbọ́n èmi ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Ó dàbí Rúùtù ni, tí màmá ọkọ rẹ̀ ó ń padà lọ sí ilẹ̀ rẹ̀, ó sì ní ibi tí èmi bá ń lọ, ibi tí ìwọ bá ń lọ, èmi ò lọ. Ọlọ́run rẹ yóò jẹ́ Ọlọ́run mi, àwọn ènìyàn rẹ yóò sì jẹ́ àwọn ènìyàn mi. Ìpinnu tí ó dára ló ṣe. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọkùnrin àbí ọ̀dọ́bìnrin, a gbọ́dọ̀ ṣèpinnu náà lónìí gẹ́gẹ́ bí Màríà ṣe ṣèpinnu pé òun kì í ṣe òun nìkan ló jẹ́ wúńdíá, ṣùgbọ́n ó ṣèpinnu pé lábẹ́ bó ti wù kó rí, òun yóò pa ara òun mọ́ fún Ọlọ́run àti fún ẹni tóun yóò fẹ́ lọ́jọ́ ọ̀la. Ìwọ náà gbọ́dọ̀ ṣe ìpinnu lónìí gẹ́gẹ́ bí ọ̀dọ́kùnrin àbí ọ̀dọ́bìnrin. Kì í ṣe ọ̀dọ́bìnrin nìkan ló gbọ́dọ̀ para rẹ̀ mọ́, ọ̀dọ́kùnrin náà, ẹni tó mùmúkúmu ó ń ba ẹ̀yà ara rẹ̀ jẹ́, ẹni tí ń mọtí, ẹni tó mu sìgá, ẹni tó mu gbó, ó ń ba ara rẹ̀ jẹ́. Irú ara bẹ́ẹ̀ a ò lè pèsè rẹ̀ fún lílò Ọlọ́run. So ìpinnu tó dára ni Màríà ṣe, ó dẹ̀ rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run.
Síwájú sí i, a ó rí i pé Màríà wúńdíá ó gba àsọtẹ́lẹ̀ Ọlọ́run gbọ́ nínú ayé rẹ̀. Bí a bá wo ẹsẹ̀ tí a kà kẹ́yìn, ẹsẹ̀ 38, ó wí pé Màríà sì wí pé, wo ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi sílẹ̀. Ará, àsọtẹ́lẹ̀ wo la sọ sí ayé rẹ ní rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá? Kí ni Bíbélì sọ sínú ayé rẹ ní rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá? Ǹjẹ́ o tiẹ̀ gbà á gbọ́? Màríà gba ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, ó sì rí ìmúṣẹ rẹ̀. Lónìí, ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ rí ara wa gẹ́gẹ́ bí ohun èlò tí Ọlọ́run fẹ́ lò láti mú ìlérí rẹ̀ ṣẹ. Ọmọdé ni ọ́ ni, àgbà ni ọ́ ni, ọkùnrin ni ọ́ ni, obìnrin ni ọ́ ni. A ní láti ya ara wa sọ́tọ̀, ká pèsè ara wa sílẹ̀. Màríà wúńdíá ni, ṣùgbọ́n wúńdíá tó dá yàtọ̀ ní ìran rẹ̀ ni. Ọ̀rẹ́ mi, olùgbọ́, ṣé ọkùnrin tó dá yàtọ̀ ní ọ́ ní ìran rẹ? Ṣé obìnrin tó dá yàtọ̀ ní ọ́ ní ìran rẹ? Ṣé ìyá ilé tó dá yàtọ̀ ní ọ́? Ṣé bàbá ilé tó dá yàtọ̀ ní ọ́? Lórúkọ Jésù, Ọlọ́run yóò tún wa ṣe.
Àmín.
Ìkejì, a ní láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. A ní láti ní ìgbàgbọ́ tó yè kooro sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run lè lo ìwọ náà fún ògo tuntun kan tó fẹ́ gbé jáde ní ìran yìí, ní ìran rẹ, ní ìjọ rẹ, ní ibi iṣẹ́ rẹ, ní agbègbè rẹ. Fi ara rẹ sílẹ̀, gba ọ̀rọ̀ náà gbọ́. Ìlérí yẹn lè pẹ́ o, ṣùgbọ́n yóò wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tó mú àwọn bàbá wa la ọjọ́ ayé wọn já, a bẹ̀ ọ́ láàárọ̀ yìí kí o fún wa ní ẹ̀mí òtítọ́, ẹ̀mí ìgbàgbọ́, ẹ̀mí tí para rẹ̀ mọ́, tó bẹ́ẹ̀ tí a ó fi jẹ́ agbègbè tó tọ́ fún ìmúṣẹ ìlérí rẹ̀ nínú ayé wa, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, a rọ̀ ọ́ láti ṣe alábàápín fọ́nrán yìí sí gbogbo ibi tí a ní ọ̀rẹ́ ojúlùmọ̀ sí, ó sì rí àánú gbà. Lópin ọ̀sẹ̀ yìí, mo sọ ire òpin ọ̀sẹ̀, ayọ̀ òpin ọ̀sẹ̀, ògo òpin ọ̀sẹ̀ yóò wọlé tọ̀ ọ́ wá, ó sì rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà ni fún ọ àti ilé rẹ.